Eléyìí tí a tún mú wá nínú fídíò yìí fún ẹ̀yin olólùfẹ́ wa, òun náà ni àtúpalẹ̀ ọ̀rọ̀ ìtàn tó ní ṣe pẹ̀lú ìdásílẹ̀ àjọ Niger Delta Development Commission. Báwo ni àjọ Niger Delta Development Commission, ìyẹn NDDC, báwo ló ṣe di dídásílẹ̀? Kí ni àwọn ìtàn tó rọ̀ mọ́ ìdásílẹ̀ àjọ yìí, àti pé kí ni pàtàkì àjọ yìí gan sí ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àtúpalẹ̀ ọ̀rọ̀ wa láti bẹ̀rẹ̀ títí dé ìparí ká lè mọ ìtàn tó rọ̀ mọ́ ìdásílẹ̀ àjọ Niger Delta Development Commission. Ó yá, ẹ já lọ sínú àtúpalẹ̀ ìtàn.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Àjọ Niger Delta Development Commission, ó jẹ́ àjọ tó ń rí sí ìdàgbàsókè ẹkùn Niger Delta àti àwọn ìpínlẹ̀ tí ìjọba tí wọ́n mọ̀ wípé epo rọ̀bì ó sodo sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Lásìkò ìṣàkóso ìjọba ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ ní ìdásílẹ̀ àjọ NDDC, Niger Delta Development Commission, ló ti wáyé nínú oṣù kẹfà ọdún 2000. Tá a bá ní ká lọ sí inú àtúpalẹ̀ ìtàn tó rọ̀ mọ́ ìtàn ìdásílẹ̀ àjọ NDDC, a lè ṣàmẹ́nubà àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé, ìjínipamọ́, ìjínigbowó àti ìpànìyàn tí ó ń wáyé lẹ́kùn Niger Delta ṣáájú kí àjọ NDDC kó tó di dídásílẹ̀ nígbà náà. Ṣáájú kí orílẹ̀-èdè Nàìjíríà kó tó padà sí ìjọba alágbádá, ìyẹn ìjọba tiwantiwa lọ́dún 1999, ìròyìn à ń jínigbé, à ń jínigbowó, à ń jíni pamọ́, à ń ṣekú pani kò wọ́pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n lẹ́yìn tí orílẹ̀-èdè Nàìjíríà tó di ìjọba tiwantiwa ní ìṣòro àti wàhálà bẹ̀rẹ̀ láwọn agbègbè tí epo rọ̀bì sodo sí lẹ́kùn Niger Delta, pàápàá jùlọ àwọn ẹ̀yà Ìjọ́ àti Ògònì. Àwọn ọmọ bíbí ẹkùn Niger Delta wọ́n bá bẹ̀rẹ̀ ogun wàhálà pẹ̀lú àwọn iléeṣẹ́ tí àjọ NNPC tí wọ́n fún níwèé àṣẹ láti máa wa epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà náà. Ohun tí àwọn èèyàn ẹkùn Niger Delta tí wọ́n ń béèrè fún, tí wọ́n ń fárígá, tí wọ́n fi ń fa wàhálà yìí, kò sẹ̀yìn bí àwọn ọṣẹ́ tí wíwa epo lẹ́kùn wọn tó ń dá sílẹ̀ sí wọn lọ́rùn, tó sì jẹ́ pé ó ń fa ìjàmbá àti ìṣòro pẹ̀lú ìpayínkeke bá wọn ní àwọn ẹkùn náà. Àwọn ilẹ̀ àti àyíká wọn kò ṣeé ṣe nǹkan kan mọ́, kò ṣeé dáko, kò ṣeé ṣe nǹkan kankan tó jẹ́ àǹfààní fún wọn. Wíwa epo ní ẹkùn Niger Delta yìí ní àwọn agbègbè tí ó wà ní ẹkùn Niger Delta tí epo sodo sí kò jẹ́ kí àwọn èèyàn bẹ̀, kò jẹ́ kí wọ́n gbé ìgbé ayé ìrọ̀rùn. Síbẹ̀ ìjọba àti àwọn iléeṣẹ́ tí wọ́n ń wa epo nílẹ̀ náà kò kọbi ara sí ìlera àti ìgbáyé ìrọ̀rùn àwọn èèyàn tí wọ́n wà ní ẹkùn Niger Delta nígbà náà. Bó tiẹ̀ jẹ́ pé wíwa epo rọ̀bì lẹ́kùn Niger Delta kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá kan ló ní tọ́wọ́ ẹni ò bá tí ì tẹ ìkudà, a kì í béèrè ikú tó pa bàbá ẹni. Àwọn èèyàn ẹkùn Niger Delta wọn kò tó gbéná wojú ẹkùn ìjọba ológun, ìṣèjọba ológun nígbà náà, kó tó di pé orílẹ̀ Nàìjíríà ó padà sí ìjọba alágbádá. Ìbẹ̀rù ìjọba ológun ni kò jẹ́ kí àwọn èèyàn ẹkùn Niger Delta, ni kò jẹ́ kí wọ́n gbérí, ni kò jẹ́ kí wọ́n fa wàhálà kankan lásìkò tí àwọn ọmọ ológun tí wọ́n fi ń ṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà náà ṣáájú ọdún 1999. Lọ́gán tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó gba àṣẹ àti agbára ìṣàkóso Jọba gẹ́gẹ́ bí ààrẹ alágbádá lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 1999. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ẹkùn Niger Delta ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ṣọṣẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣọṣẹ́ lọ́kan-ò-jọ̀kan láti fi hàn wípé àwọn ò gọ̀ mọ́, àwọn ti gbọ́n. Ìjínigbé lọ́tùn-ún, ìjínigbowó lósì, wọ́n bẹ̀rẹ̀ wàhálà wọn lọ́tùn-ún lósì ní agbègbè Niger Delta. Ó bá di kí wọ́n máa gbé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tó ń wa epo rọ̀bì lẹ́kùn Niger Delta, kí wọ́n máa gbé wọn pamọ́. Bí wọ́n ṣe ń gbé òyìnbó ni wọ́n ń gbé ọmọ orílẹ̀ Nàìjíríà gan. Tonílé tàlejò ni wọ́n ń gbé pamọ́, tí wọ́n sì ń béèrè owó gọbọi lọ́wọ́ àwọn èèyàn wọn lẹ́yìn tí wọ́n bá ti gbé wọn pamọ́ tán. Àwọn ọmọ Niger Delta, wọ́n rí ìjínigbé yìí, ìjínigbé owó pamọ́ yìí, wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ sí ìṣòro àwọn, àti pé láti jẹ́ pé kí ìjọba kó lè mọ̀ wípé inú àwọn ò dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹkùn wọn. Àwọn èèyàn yìí, wọn ò jáwọ́ nínú jíjínigbé, jíjínigbawó. Èyí tí wọ́n bá rí i pé ó fẹ́ fa wàhálà, pípa ni wọ́n ń pa wọ́n. Tí wọ́n bá rí i pé ọkọ́ àwọn ó fẹ́ fó, tí àṣírí sì fẹ́ tú, wọ́n bá pa ẹni tí wọ́n gbé pamọ́ náà, wọ́n bá sá lọ kíjọba kó má bàa rí wọn mú. Nígbà tí ìjọba ò lè kájú àwọn èèyàn yìí mọ́, ìjọba bá kúkú fún wọn lórúkọ. Wọ́n pè wọ́n ní Niger Delta Militant nígbà náà. Ṣùgbọ́n síbẹ̀, kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́, obìnrin ló tún fi ọmọ bí. Àwọn èèyàn náà, wọn ò dáwọ́ dúró, wọn ò dáwọ́ jíjí àwọn òyìnbó àti àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà, wọn ò dáwọ́ jíjí wọn gbé dúró. Nígbà tó yá, wọ́n bá tún jágbọ́n kí wọ́n máa fọ́ àwọn ọ̀pá epo káàkiri àwọn agbègbè kọ̀rọ̀ǹdú tí ọ̀pá epo bá gbà kọjá nígbà náà. Nígbà tí ìjọba rí wípé gbọmọgbọmọ àwọn èèyàn náà pọ̀, ó lè ba orúkọ orílẹ̀ Nàìjíríà jẹ́ ní àwọn orílẹ̀-èdè àgbáyé, àti wípé iye owó tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń pàdánù látàrí fífọ́ ọ̀pá epo káàkiri tí àwọn Niger Delta militant yìí tí wọ́n gùn lé, wọ́n rí i pé owó tí wọ́n ń pàdánù ó ti ń pọ̀ jù lórí àwọn ìṣẹ̀lẹ̀ yìí. Ìjọba bá pe àwọn èèkàn kọ̀ọ̀kan àti àwọn èèyàn tí wọ́n rí i pé wọ́n lẹ́nu ní ẹkùn Niger Delta, pàápàá jùlọ àwọn ẹ̀yà Ìjọ́ àti Ògònì. Ìjọba pè wọ́n láti béèrè nǹkan tí wọ́n fẹ́. Wọ́n dájọba lóhùn, wọ́n ní àwọn ó padà lọ sílé láti lọ finú konú, láti lọ foríkorí. Wọ́n padà lọ sílé lóòótọ́, wọ́n finú konú, wọ́n foríkorí, wọ́n fikùn lukùn, wọ́n sọ àsọyépọ̀. Wọ́n bá padà lọ bá ìjọba wípé àwọn ti fẹ́nu kò. Wọ́n sì bá ìjọba ṣe ìpàdé, wọ́n sì sọ nǹkan tí wọ́n fẹ́ fún ìjọba. Ká má fọ̀rọ̀ gùn, lẹ́yìn àsọyépọ̀ àti ìfikùnlukùn tí àwọn èèyàn ẹkùn Niger Delta tí wọ́n ṣe pẹ̀lú ìjọba orílẹ̀ Nàìjíríà nígbà náà, ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà náà, ó bá bẹ̀rẹ̀ ìgbésẹ̀ níbàámu pẹ̀lú òfin láti ṣe ìdásílẹ̀ àjọ tí ó mọ̀ rí sí ìdàgbàsókè ẹkùn Niger Delta àti àwọn ìpínlẹ̀ tí wọ́n ti ń wa epo lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà náà. Lẹ́yìn gbogbo ètò, ìlànà àti ìgbésẹ̀ tó tọ́ àti èyí tó yẹ, ààrẹ ìgbà náà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ó kéde ìdásílẹ̀ àjọ Niger Delta, ìyẹn Niger Delta Development Commission, NDDC, lọ́jọ́ 5 oṣù kẹfà ọdún 2000. Pàtàkì ìdásílẹ̀ àjọ Niger Delta Development Commission tí ìṣèjọba ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ tí ó dá sílẹ̀ nígbà náà kò sí lórí nǹkan míì ju wípé kí wọ́n lè máa rí sí ìdàgbàsókè, ìgbé ayé ìrọ̀rùn àti àlàáfíà àwọn èèyàn ẹkùn Niger Delta àti agbègbè rẹ̀, pàápàá jùlọ kí àwọn èèyàn Niger Delta kí wọ́n lè máa gbégbé ayé ìrọ̀rùn àti àwọn ìpínlẹ̀ míì tí wọ́n ti ń wa epo.
Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, á mú àtúpalẹ̀ ìtàn tó rọ̀ mọ́ ìdásílẹ̀ iléeṣẹ́ Niger Delta Ministry wá fún yín lórílẹ̀ Nàìjíríà. Kí ni ìyàtọ̀ àti àjọṣepọ̀ tó wà láàrin àjọ Niger Delta Development Commission, NDDC, àti Niger Delta Ministry tí ó di dídá sílẹ̀ lórílẹ̀ Nàìjíríà? Àsìkò ìjọba wo ni wọ́n ṣe ìdásílẹ̀ iléeṣẹ́ Niger Delta Ministry lórílẹ̀ Nàìjíríà, àti pé kí ni àwọn ìtàn tó rọ̀ mọ́? Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, á mú àtúpalẹ̀ rẹ̀ wá fún yín nínú fídíò míì tí ó ń bọ̀ lọ́nà níkànnì yìí. Tí ẹ̀yin náà bá wá gbádùn àtúpalẹ̀ ìtàn èyí tí a mú wá nípa ìdásílẹ̀ àjọ Niger Delta Development Commission, NDDC, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní tẹ notification bell bákan náà, kẹ́ ẹ bá ní like ẹ̀, kẹ́ ẹ dẹ̀ bá ní share rẹ̀ kó lè bá káàkiri àgbáláyé. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè.